Ó wá kù pé dad mi tẹ nǹkan mọ́lẹ̀, ẹsẹ̀ wọn wá ga gan. Àwa tiẹ̀ rò pé bóyá nǹkan kan ṣá lọ́ wá ní à wọ́n tẹ nǹkan mọ́lẹ̀. A ṣáà ti kọ́kọ́ gbé wọn lọ sí hospital. Kíní yẹn wá, ẹsẹ̀ yẹn wá ń ga gan, wá pọ́n. A ṣáà wò pé àwọn Cele wọ́n ṣiṣẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Bí àwọn Deeper Life ṣe dé nìyẹn. Èmi kéré ńgbà yẹn, was like bóyá bí 10 years old, bóyá bí 10 years old. So bí àwọn Deeper Life ṣe dé nìyẹn. Wọ́n ṣáà pray, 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 ẹsẹ̀ yẹn lọlẹ̀. Gbà tó ṣe kúrò Cele, a tún join Deeper Life nìyẹn. But mom mi ò tẹ̀lé daddy mi lọ Deeper Life rí o, because mom mi á ní Deeper Life, Deeper Life ni wọ́n, Deeper Life ni mom mi ń pè wọ́n. Mom mi sì ń lọ Cele tiwọn, but dad mi ń lọ sí, àwa ń tẹ̀lé dad. Èmi ọmọ mummy, ọmọ daddy lèmi ń tèmi, èmi ò fi síbì kan, but àwọn sisters mi àtàwọn brothers mi, wọ́n sì ń tẹ̀lé dad mi lọ, mom mi lọ sí Cele, but èmi o, mò ń tẹ̀lé dad mi lọ sí Deeper Life because mo mọ Bible ṣí gan gbà yẹn. Tó bá ti kó ti Bible, daddy mi máa mú mi dání, máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, máa bá wọn ṣí Bible, máa bá wọn ṣí. So daddy mi like, wọ́n really mú mi wọ Deeper Life gan. Wọ́n like wọ́n máa mú mi lọ church every Sunday. A máa lọ fún Bible, Monday Bible study. A máa lọ fún kí ló ń sẹ̀ tí pé Thursday program wọn, gbogbo ẹ̀, because mo mọ Bible ṣí. Wọ́n àwọn Deeper Life, wọ́n good, wọ́n kọ́ ọmọ ní Bible. So ibẹ̀ ni.
Ẹ mọ̀ type allegedly sí comment section lóòrèkóòrè, torí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ à sí ń bẹ̀, ẹni tó ṣẹlẹ̀ sí ló sọ fún wa. Wọ́n dẹ̀ ní tó pamọ́ lójú èèyàn, kedere ni níwájú Ọlọ́run. So ẹ má bá wa fi allegedly sísàlẹ̀, ẹ ṣe, torí ó ti gbà díẹ̀.
Mo ti mọ Bible, Genesis, Exodus, wọ́n máa fi kọrin fún wa. So bá ṣá ṣe join ní Deeper Life nìyẹn. So àwọn tí àwọn ká ṣáà máa jẹ́ má mẹ́nu lọ síbẹ̀, gbogbo character wọn gbà yẹn. But meanwhile, dad mi, à ń lo earring, à ń lo bóyá earring tó ń dó yẹn la máa ń lò gbà yẹn. A máa lo earring, a máa ṣe gbogbo ẹ̀. Dad mi, wọ́n like wa gan because obìnrin ló pọ̀ jù nínú wa, àwọn ọkùnrin wa ò pọ̀. So dad wa máa ra jeans fún wa, wọ́n máa ra, wọ́n máa ní à táwọn house fellowship leader yẹn bá ti wá bá máa ní à, Mr.
Thank you so much.
Ojo, kí ló dé tẹ̀ ń ra ṣòkòtò fáwọn ọmọ yín, kíní kan? Dad mi á ní à pé I like it on them and àwọn ọmọ tí ò bá mọ ẹsẹ̀ ẹ̀wọ̀n àtọmọbìnrin ẹ láti mọ bọ́n ṣe ń bo ẹsẹ̀, pé àwọn ọmọ tí ò bá mọ bọ́n ṣe ń cover ara wọn, jeans dá fún wọn, kinní kan.
Multi Bees, thank you.
So a ṣáà tún kúrò ní Deeper Life, a tún lọ sí church kan, CAC background ní ṣá. Àwọn iṣẹ́ àtúnṣe tí wọ́n. To cut a long story short, àṣà èmi ti wá gbọ́njú dáadáa ńgbà yẹn, mo ti wá wọ yunifásitì. So mo wá lọ church, àwọn campus church yẹn, àwọn oríṣiríṣi churches. Mo lọ Daystar, mo lọ KICC, mo lọ church Túndé Bákàrè, Látàrè, gbogbo ẹ̀ ni máa ń lọ. So bí ó wá ní sister mi kan, sister mi yẹn, mi ò ní dárúkọ ẹ̀. She's a very big woman. Let me just say she was a former beauty queen. She was a former beauty queen in this Nigeria. Mi ní sọ iye ẹ̀yìn, mi dẹ̀ ní sọ kìíní.
Bẹ́ẹ̀ni.
So ó wá happen pé ó ṣáà win beauty pageant. Ó win beauty pageant. So ó ṣáà mingle pẹ̀lú àwọn high and mighty in Nigeria.
Ó ṣáà ó mọ àwọn èèyàn ńlá ńlá. In fact, she was dating one former minister. Minister yẹn ti kú sìn during Abacha's regime. She was dating the minister. So minister yẹn, ó fún ní a lot of things. Ó fún ní properties, ó fún ní mọ́tò, ó fún ní ìgbà yẹn ní in the early 90s, early 90s ṣá.
Azeez Taiwo Mọ́rílé Mọ́ráyọ̀. Ògúnrò Olúwaṣẹ̀tẹ̀.
Ó máa ń lọ Dubai ìgbà yẹn.
Òjòròtìmí Sànyà. Highlander Highlander.
Àwọn èèyàn tí ì really ṣíjú sí Dubai gbà yẹn.
Taiwo Ọlágúnjú.
Òun máa ń lọ Dubai, ó máa rajà. As at then, kí mínísítà yẹn máa fún ní like 500K kó lọ fi ṣe shopping ní Dubai, á ra aṣọ, á ra perfumes, á ra gold, á ra gbogbo ẹ̀, á wá tà ní Nàìjíríà. So she, ìgbà míì ó máa lọ UK, ó máa lọ US, like that. Ó tún, she was dating a lot of big big people ní Nàìjíríà. In fact,
Ẹ jẹ́ máa bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
ó ti fẹ́ bàbá wa Jagaban gan rí.
Ah, allegedly.
So Bó ṣe ṣáà ń lọ ṣá, ìrìn àjò ẹ̀ ṣáà ń lọ fẹ́rẹ́fẹ́, bó ṣe wọ bó ṣe dìbò, ó lọ, ó wá lọ sí Baptist nígbà yẹn.
Allegedly.
Ó ń lọ Baptist and she was doing fine. Bó ṣe ó jẹ́ àjoin usher bẹ́ẹ̀, ó ṣe Baptist, ó ṣe gbogbo ẹ̀. She was doing fine. All of a sudden, bó ṣe dìbò lọ sí MFM nìyẹn.
Gbàngàn.
MFM, bó ṣe di kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ló bá di pé tí n bá wá fún holiday ńgbà yẹn, ìgbà yẹn mo kọ́kọ́ wọ Edo State University ńgbà yẹn.
Ẹ já máa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. YouTube family, ẹ máa bá wa love, ẹ jọ̀ọ́, ká má flag wa.
Ẹ̀pọ̀n Tí n bá wá fún holiday, a ní pé ká lọ sí church. Ah, oníkẹ́ la máa ń lọ ńgbà yẹn. Ìgbà míì a máa ti tẹ̀lé lọ prayer city like twice. Okay, mo sick gba ní ẹ̀pọ̀ máa ń gbà yẹn. Wọ́n wá gbé mi wálé. So nígbà tó gbé mi wálé,
Dankem, thank you so much.
Mo ṣáà ti wà okay, mo ti wà okay. Ó wá ní pé kí n tẹ̀lé òun lọ church. Ó wá ní pé ah, spiritual attack ni nǹkan tó ń ṣe mí, pé máa need deliverance.
Allegedly.
So wọ́n wá, ẹ̀gbọ́n mi, first born mọ́ mi, mo wá lọ sọ́dọ̀ ẹ̀ ńgbà yẹn. Bí àwọn ṣe mú mi lọ sí MFM tó wà ní ṣáà kó wọn jọ ni. So bá ṣe wọlé báyìí ní woman yẹn, ó kàn ṣe wá attack sister mi nìyẹn pé ah, kí ló dé tí wọ́n ṣe tán paint sẹ́sẹ̀ àtọwọ́, pé kọ́ kọ́kọ́ mú paint yẹn, ó wá fún wọn blade, ó ní kọ́kọ́ mú paint yẹn kán ṣì dànù kóun tó gbọ́ anything. Bá tí mi ṣe mú bẹ̀ blade, wọ́n wá ṣáà ṣí paint yẹn, wọ́n wá, àwa jókòó ṣá. Bí ó ṣe sọ pé ẹ wọ́n wá gbéwèé kan lé wa lọ́wọ́ pé ká máa ṣe, pé ká máa wọ́n kọ àwọn prayer point rádaràda kan síbẹ̀. Do you drink Fanta in your dream? Do you drink Coke in your dream? Do you ṣe kinní kan? Do you have sex in your dream? Wọ́n ṣàkọ gbogbo ẹ̀. Bí woman yẹn ṣe gbé prayer point lé wa lọ́wọ́ nìyẹn. Bí a ṣáà ṣe ń ṣe prayer point ẹ̀, ó kàn stop ni. Meanwhile, wọ́n ti sọ fẹ́mi lọ sísù pé I should be taking my drugs religiously. So ẹ tó wá introduce wa sí church yẹn, ó wá sọ pé à pé mo lè jẹ bó tiẹ̀ jẹ́ tíì kí n mú so that màá lè lògùn kí n tó lọ fún deliverance. So ní àárọ̀ ọjọ́ yẹn, mo wá jẹ one boiled egg
Ó ń tẹ̀ ìtúsílẹ̀ dé òmìnira dé òótọ́ dé.
tó lọ sí deliverance yẹn. Bó ṣe wò mí báyìí, ó kàn ní, "You drank tea and egg this morning." Mi lè ó ìgbà tó ti sọ exactly nǹkan tí mo jẹ, mi lè deny, because ẹni yẹn sọ pé tán bá ní ṣé mo ti jẹun, kí n sọ pé mi ì tí jẹ anything, mi ì lè deny. I couldn't. She was looking at me straight in the eye.
So I couldn't deny. Bí mo ṣe sọ pé yes yẹn, ló bá pe sister mi pé, "Ah, àwa ṣe máa ń fọwọ́ gbèdá lóhùn lójú báyìí, àwa ṣe máa ń ṣe kíní kan ṣe."
Àwọn ìyá àjẹ́.
Wọ́n ti sọ pé máa wà ní bíríbírí ni, mo ò gbọ́dọ̀ jẹun, mi ò gbọ́dọ̀ ṣe kíní kan. Làǹtí mi bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé, ah, doctor ló sọ pé mo láti lògùn o. Ló bá ní aṣáàbẹ̀ àwa àǹtí mi wá kúnlẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí bẹ̀. Ah, mo ṣáà wò pé irú nonsense wo lélẹ̀.
Ìdáná.
Mo ṣáà jókòó ṣá. Meanwhile, bàbá ṣe prayer tán, prayer rádaràda tán, lọ́ bá tún jókòó, lọ́ bá tún ní ká jókòó fún deliverance session. Nínú deliverance session yẹn, I saw a lot of things. Okay, ó ní girl kan, ká ṣáà sọ pé ojú ẹ̀ ti fọ́ tán, wọ́n á bẹ̀rẹ̀ sí dà anointing oil sínú ẹyin ojú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ogúnrò Olúwaṣe.
Mo ṣáà ń wò ó, èmi àti sister mi ṣáà ń wò ó. Ó ní bẹ́ẹ̀ jẹ́ mo ti jẹun, kí n sọ pé mi ì tí jẹ anything, mi ì lè deny. I couldn't, she was looking at me straight in the eye, so I couldn't deny. Bí mo ṣe sọ pé yes yẹn, ló bá pe sister mi pé, "Ah, àwa ṣe máa ń fọwọ́ gbèdá lóhùn lójú báyìí, àwa ṣe máa ń ṣe kíní kan ṣe." Wọ́n ti sọ pé máa wà ní bíríbírí ni, mo ò gbọ́dọ̀ jẹun, mi ò gbọ́dọ̀ ṣe kíní kan. Làǹtí mi bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé, ah, doctor ló sọ pé mo láti lògùn o. Ló bá ní aṣáàbẹ̀ àwa àǹtí mi wá kúnlẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí bẹ̀. Ah, mo ṣáà wò pé irú nonsense wo lélẹ̀. Mo ṣáà jókòó ṣá. Meanwhile, bàbá ṣe prayer tán, prayer rádaràda tán, lọ́ bá tún jókòó, lọ́ bá tún ní ká jókòó fún deliverance session. Nínú deliverance session yẹn, I saw a lot of things. Okay, ó ní girl kan, ká ṣáà sọ pé ojú ẹ̀ ti fọ́ tán, wọ́n á bẹ̀rẹ̀ sí dà anointing oil sínú ẹyin ojú ẹ̀. Mo ṣáà ń wò ó, èmi àti sister mi ṣáà ń wò ó.
Chai.
Ó ní baby kan, baby yẹn was 6 months nígbà yẹn, wọ́n ní kó máa gbàwẹ̀, wọ́n ná ìyá ò gbọ́dọ̀ fún lọ́yàn.
Ah.
Wọ́n ní kọ́mọ yẹn máa gbàwẹ̀.
6 months.
So ìyá ẹ̀ ṣáà ń ké, ọmọ ń ké, wọ́n gbé sínú yàrá kan nínú ọ́fíìsì wọn nínú níbẹ̀, wọ́n ní wọn ò gbọ́dọ̀ fọmọ yẹn lọ́yàn. There
Gorilla Boys Jim, thanks for subscribing. Really appreciate you.
this other girl tó ṣáà sọ pé ẹ òun aṣẹ́wó olóṣó lòun ń ṣe, pé but òun fẹ́ repent, pé òun ò fẹ́ ṣe mọ́, pé òun fẹ́ give life òun to Christ. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní condemn ẹ̀ nìyẹn pé ẹ at your age 18 years, òun ṣe aṣẹ́wó, òun ṣe kíní kan.
Bẹ́ẹ̀ ni, Moríọlá Ọlásìsì ni.
Wọ́n rò sọ́kàn mi pé, but wọ́n sọ pé there is therefore no condemnation for those that are in Christ Jesus. Why are they condemning this girl? Ó ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, ó lóun fẹ́ repent. Then you lead her to Christ. Why condemning? Why the condemnation? Àṣà kúrò ńbẹ̀ lọ́jọ́ yẹn bí mi mọ nǹkan tó tún fi ṣe fún sister mi.
Ẹ máa share ètò yẹn jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Sister mi ṣáà wà pissed off, ó wá ní ká máa lọ́lé. Meanwhile, àwọn tó ní ká máa gbàwẹ̀, ká máa gbàdúrà, wọ́n rán ìkan nínú àwọn ushers wọn kó bá òun ra oògùn malaria àti paracetamol tí màá yẹn lò lọ́jọ́ yẹn o. Ṣé ẹni tó tí ò jẹun ló ń lògùn? Ó ṣáà lògùn yẹn. So bí àǹtí mi ṣe ní à padà lọ mọ́ nìyẹn, because the program was supposed to be for 3 days. Bí sister mi ṣe ní gbogbo rádaràda tóun ti ẹ̀ rí i pé à padà lọ mọ́.
Òjìrì òbejì. Àjáde ìtúsílẹ̀ dé, òmìnira dé.
So sister mi tí mo ní former beauty queen yẹn, bá ṣe lọ sọ fún nìyẹn. Bí yẹn ṣe ní à. Meanwhile, nígbà tí ó lọ sí Dubai, ó máa ra àwọn Guinea brocade, ó ń fún Olúkọ̀yà ní 100,000 nígbà yẹn as prophet offer.
Allegedly.
Ó máa ra Guinea brocade tí ò rà fún ìyá àti bàbá ẹ̀ o, ó máa rà fún Olúkọ̀yà. Guinea brocade yẹn, èmi ní máa ń bá wrap ẹ̀. Tó bá ti dé láti Dubai, máa wrap ẹ̀. Guinea brocade yẹn ń gbà yẹn, ó ń tà ní 60K as at 98, 99 ni mò ń sọ yìí o. 60K ló ń rà gbà yẹn. So ó ní access Olúkọ̀yà dáadáa. So bó ṣe ní à kí n má worry, ó máa mú mi rí Olúkọ̀yà fúnra rẹ̀ directly.
This was like year torí mo sick yẹn ní December 99, so ká ṣáà sọ pé early 2000 ni mo sọ yìí.
Allegedly.
Ló bá ní òun máa mú mi rí Olúkọ̀yà, pé màá rí Olúkọ̀yà directly. Bí mo ṣáà ṣe bá a ṣáà ṣe lọ nìyẹn, wá gbé mi lọ. Ìgbà tá a dé ọ́fíìsì Olúkọ̀yà, ara àwọn èrò níta tán fẹ́ rí fún counseling. Bí ẹ̀gbọ́n mi ṣe débẹ̀ báyìí, tó yọ complimentary card ẹ̀ fún usher yẹn pé kó mú un fún un.
Captain BT.
Bí usher yẹn ṣe mú un fún báyìí, ó bá ní, "Ah, wọ́n jẹ́ kó wọ." Bó ṣe pa gbogbo àwọn tó ti ń jókòó dè tì nìyẹn. "Ah, kán jẹ́ kó wọlé, kán jẹ́ kó wọlé." Bó ṣe wọlé nìyẹn. Ló bá wò mí títí báyìí, ló bá ní à pé kán wo ojú mi, ojú mi ti ń yí o, pé kán gbé prayer. Ó bá gbé prayer point lé mi lọ́wọ́, ló bá assign àwọn usher méjì kan, ìkan ọkùnrin, ìkan obìnrin, ló bá ní kán lọ máa pray along pẹ̀lú èmi. Òun àtẹ̀gbọ́n mi wá wà ní ọ́fíìsì, wọ́n ṣà mi mọ nǹkan tó ń sọ for more than one hour. Meanwhile, wọ́n gbé prayer point lé mi lọ́wọ́. Mo ṣáà tẹ̀lé àwọn yẹn lọ. A ṣáà wà nínú corner kan church. Àwọn tó pera wọn ní èèyàn Ọlọ́run, wọ́n wá dira wọn mú. Mo wà láàárín wọn, wọ́n dira wọn mú. Wọ́n wá ń gossip nípa èèyàn kan nínú church, wọ́n ṣe máa bá tiẹ̀ jẹ́. Àwọn máa sọ fún pé àwọn ṣáájú ẹ̀ wọnú ìjọ yìí, àwọn máa bá tiẹ̀ jẹ́, àwọn máa ṣe kinní kan. Mo ṣáà wò pé ṣé àwọn tán ní kán wá gbàdúrà fún mi leléyìí? Wọ́n wá ní kí n máa ka prayer point yẹn, èmi náà ṣáà ka prayer point yẹn bóyá bíi one one minute. Mo ṣáà kà á pápápá, mo ṣáà pray ẹ̀, a ṣáà kúrò ńbẹ̀. Mo wá, meanwhile, ìgbà tí máa padà wá, òun àti Olúkọ̀yà ṣì wà lọ́fíìsì. Mi ì mọ nǹkan tó ń sọ, wọ́n ṣáà ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìgbà tó ṣáà yá ṣá, ná bá tún ní a máa wá fún another session of deliverance. Mo ṣáà, but gẹ́gẹ́ bí mo ṣe sọ earlier, mo ti lọ sí a lot of churches because mo wà inquisitive, mo máa ń fẹ́ mọ nǹkan. But MFM yẹn, bí mo ṣe wọ bẹ̀ báyìí, spirit mi ò kàn tiẹ̀ flow, spirit mi ò flow. Number one discouragement tó wá sọ́kàn mi ni pé, how can you call yourself a man of God? Àwọn èèyàn pọ̀ tó dúró because somebody said is so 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 person ó gbé Complimentary card, ó wá pa àwọn èèyàn yẹn tì, ó wá dá lóhùn.
Ọmọtọ́lá Unlimited.
That's number one.
Authentic mi sọ kankan o.
Number one turn off for me. Number two turn off, àwọn tó ní kán lọ gbàdúrà fún mi, wọ́n ṣe ń gossip. They didn't even pray for me. I prayed that prayer myself. So a ṣáà ń wá fún deliverance. Mo ṣáà wò pé kí ni gbogbo nonsense? Ẹ̀gbọ́n mi ò ní jẹ́ kí n sùn dáadáa. Èmi tán ní kí n máa sùn, ẹ̀gbọ́n mi ò ní jẹ́ kí n sùn. Á ti jí mi 5, á ti wẹ̀, á ti gbọ̀nà oníkẹ̀ẹ́, bóyá oníkẹ̀ẹ́ àbí wàyà ni ṣá. To cut a long story short ṣá, ẹ̀gbọ́n mi ṣáà bẹ̀rẹ̀ sí ní, ó wá di pé á lóun ń lálàá, òun ríran, ẹyẹ wọnú yàrá òun, ẹyẹ ń fò káàkiri, kinní kan kìnì kan. Ah!
Ṣé ẹ rántí wípé a sọ nǹkan kan wípé ìjọ téèyàn bá mọ̀ òótọ́ nípa oríṣiríṣi Jésù tí wọ́n ń gbé káàkiri, tó bá kọ oríṣiríṣi Jésù yẹn lẹ̀, tó ní mí tí ẹ̀ ṣe mọ́, ìjọ yẹn làlákàlà máa fi ẹ́ lẹ̀ o. Ìjọ yẹn ni programmed Satan ni wọ́n máa fi ẹ́ lẹ̀, torí Tom and Jerry ní Jésù àti Sátánì, àwọn méjèèjì jọ máa ń gbà síra wọn ni. Nígbà tárábìnrin yìí, ẹ take note from the horse's mouth, nígbà tó rọra ń ṣayé ẹ̀, beauty pageant, tó rọra ní boyfriend ẹ̀ tó ń ṣe tó mọ̀, kò rẹ́yẹ o. Ṣùgbọ́n immediately tó gba ministry Olúkọ̀yà, allegedly, ó bẹ̀rẹ̀ sí ní rẹ́yẹ. Ẹ jẹ́ mú pépà àti pẹ́ẹ́nì ẹ̀yin, ẹ mọ̀ kọ́lẹ̀ ohun tẹ́ bá lè lẹ́ni, ẹ mọ̀ kàn tún jẹ́ ó jẹ́ one of those voice notes tá a máa gbọ́ tá a máa lọ. Eléyìí kọjá ọ̀rọ̀ àpòròkó o, allegedly. Okay.
Bó ṣe di pé ó wọ́n, àwọn pastors kan máa wá pray fún lé, wọ́n ń sùn, wọ́n máa ṣèṣọ́ òru, ṣèṣọ́ òru, ṣèṣọ́ òru. Ah! Èmi dẹ̀ ti wá move wá sí Unilag ńgbà yẹn. No, No, mi tí wá sí, ṣé mo ti wá sí? Okay, I can't really remember because I took a transfer from Edo State University. Mo wá padà wá sí Unilag. Unilag mo ti parí ṣá ṣá. So àwọn brothers yẹn, wọ́n máa wá, wọ́n máa gbàdúrà, ṣe ìṣọ́ òru, ṣe gbogbo ẹ̀. Ìgbà tó yá, ó di pé
Ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ògbóró.
ó ṣáà kúrò, ó kúrò l'Ékòó, ó lọ sí àtẹ̀ mọ ibi tó lọ ńgbà yẹn for good 3 years. A ṣáà tá bá ti lọ sílé yẹn, wọ́n ṣáà sọ pé kò sí ńbẹ̀ mọ́. Àwọn pastors, ó dàbí pé àwọn pastors tó máa wá pray fún yẹn náà wá occupy ilé yẹn.
Ẹyẹ ọkùnrin Gomez.
Bó ṣe di pé ó ṣáà lọ. So ó wá ṣáà di pé ọ̀rọ̀ yìí máa eré máa là ń pọ̀rọ̀ yìí, ó máa ń láronú. À ń pọ̀rọ̀ yìí lówè, ó láronú, kò mà wálé one year, 2 years, 3 years. Bí mumsy mi ṣe, mumsy mi dẹ̀ ti ń sick. Meanwhile, ìgbà tó bẹ̀rẹ̀ sí lọ sí MFM yẹn, á wá ní kí mumsy mi wá bá òun ṣe holiday. Á wá gbé mumsy mi sí yàrá pẹ̀lú ọmọ ọ̀dọ̀ ẹ̀. Á wá máa sọ fún ọmọ ọ̀dọ̀ ẹ̀ pé, ọmọ ọ̀dọ̀ á máa sọ fún mumsy mi pé àjẹ́ ni mumsy mi, pé kán repent, kán repent. Mumsy mi tó wà diabetic, á wá máa fún wọn lóúnjẹ ní 12 o'clock. Á ṣẹ̀ wá máa ṣa ẹ̀wà ní 11.
Chai.
Á ṣẹ̀ wá máa fún wọn lóúnjẹ ní 12 o'clock. Ni ọmọ ọ̀dọ̀ yẹn later, lọmọ ọ̀dọ̀ yẹn wá sọ pé iṣẹ́ tí sister mi ń rán òun sí mumsy mi, póun ò lè ṣe é, pé so òun ń lọ. Bọ́mọ yẹn ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Mumsy mi wá padà sílé. Mumsy mi wá ní àtàrí àjànàkú ni ọ̀rọ̀ ẹ̀, pé kò tẹ́rù àwọn gbé, páwọn padà sílé àwọn. Bí mumsy mi ṣe padà sílé wọn nìyẹn. Bí ilé wa nìyẹn, ọ̀dọ̀ daddy mi nìyẹn. So meanwhile, ó ṣáà lọ. Bí mumsy mi ṣáà wà lórí àìsàn ṣá.
Let's talk about it with maybe.
Bí mumsy mi wá ní wọ́n wá pe sister mi, first born wa yẹn, pé ṣé báwọn ṣe máa kú ní táwọn ò ní rọ́mọ àwọn?
It is time to watch Mommy's Weight.
Lọ bá wọn wá ọmọ àwọn o, lọ bá wọn wá ọmọ àwọn, lọ bá wọn wá ọmọ àwọn o. Àwọn ò rí, ó ti tọ́dún 3 sìn ní sister mi wá ní pé ẹ rọ́mọ yín, ṣé òun nìkan lẹbí ní? Ẹ wo, ẹ fi mí lẹ̀ jàre. Bí sister mi yẹn dẹ̀ bá àwọn military ṣiṣẹ́ as a civilian staff. Bí àṣà ṣe ní Mínísítà yẹn tó ń fẹ́ ń gbà yẹn, ìyẹn tẹ̀ really fẹ́ fẹ́, ó really fẹ́ fẹ́ as a second wife, but mumsy mi ní láíláí, ọmọ àwọn ò lè fẹ́ Muslim.
Thank you, Ahmeda. Ahmed Adubi, thank you.
Then secondly, ọmọ àwọn ò lè ṣe second wife, kìnìkan kìnìkan. Wọ́n ṣáà ní ìyẹn wá ní bí mumsy mi, bí sister mi ṣe pé mínísítà yẹn nìyẹn pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, àárí lágbájá mọ́ o, àárí mọ́ o, kinní kan, pé ṣó lè bá wa wá?
Ọgbọ́n àgbà, thank you.
Ìyẹn bá ní pé òun gbọ́ orí òun ò gbúròó ẹ̀ o, pé but òun máa ṣèwádìí. Bí máa yẹn dẹ̀ ní ó ní mọ́ṣáláṣí sínú compound ẹ̀. Àwọn àáfàá Saudi yẹn lọ́ máa ń wá, lọ́ máa ń wá pray fún un, lọ́ máa ń ṣáájò fún un, ṣe gbogbo ẹ̀. Bí ìyẹn ṣáà ṣe, bó ṣáà ṣe consult àwọn àáfàá ẹ̀ nìyẹn. Lọ́ bá sọ pé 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 North, north ló wà, pé but àwọn ò lè sọ precisely part of the north tó wà, pé but àwọn rí i pé north ló wà.
Engineer Olúwabùkọ́lá mi. Erinlókun.
Bí máa yẹn, mínísítà yẹn, bó ṣe pe ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tán jọ ń lọ sí Dubai, tán jọ máa ń lọ Dubai nígbà yẹn lọ rajà. Bí ìyẹn ṣe ṣáà ṣe ní òun rí ní MFM l'Abuja, pé wọ́n tiẹ̀ ti fá orí ẹ̀, pé ó ń mu
N tí wọ́n forúkọ Jésù gbé pamọ́, allegedly, wọ́n ti fi orúkọ Allah àti tírà, wọ́n ti fi wá jáde allegedly. Ẹ jẹ́ á máa gbọ́ nìṣó.
Zobo, ó ra zobo, ó mu zobo níta. Ìyẹn bá ní yé pẹ̀lú irú branch wo yẹn ṣàjúwe ibẹ̀. Bí mínísítà yẹn ṣe pé sister mi yẹn pé wá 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 wá, máa bọ̀ nílọrin, àwọn rí nǹkan báyìí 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 báyìí. Bí máa yẹn ṣáà ṣe fún wọn lówó nìyẹn pé kán lọ sàbújá, kán wá lọ sàbújá. Mumsy mi ṣáà, mumsy mi ò lè ṣe nǹkan kan, wọ́n ti wà ní ìdùbúlẹ̀ àìsàn gbà yẹn, àìsàn yẹn dẹ̀ pọ̀ gan. So mumsy mi ṣáà àti sister mi, first born wa yẹn, wọ́n ṣáà gbéra. Ó ní ọ̀rẹ́ brother in-law mi kan tó ń ṣiṣẹ́ ní ministry kan l'Abuja. He's a big man, he's a top officer. Ó dà pé Ministry of Defence, yes, Ministry of Defence. Bí ẹ ṣe host wọn nìyẹn nílé ẹ̀ ṣá. Ìyẹn ṣáà gbé wọn lọ sí church yẹn tó wà l'Abuja yẹn. Ìyẹn gbé wọn lọ síbẹ̀. Ìyẹn ṣáà ó wá ní tán bá ti ṣe tán, tán bá ti rí. Meanwhile, ìyẹn ní bóun ṣe park tóun bọ́lẹ̀, òun rí tó sáré wọnú ọ́fíìsì kan. Òun wá wò pé àṣé lágbájá kọ́ yìí. Òun wá ṣáà wò pé but òun ò wá sure bóyá òun lòun rí or òun kọ́. Bí ìyẹn ṣáà ṣe, bí daddy mi àti sister mi wọ́n ṣe wọlé nìyẹn. Wọ́n ṣáà lọ ń béèrè ẹ̀. Wọ́n ṣáà dárúkọ ẹ̀. Wọ́n ní church administrator ló bá ní kò sí around, pé kò sí around, báwọn ò dẹ̀ mọ̀ bóyá ó máa dé church níjọ́ yẹn. Ní daddy mi wá ní àwọn ṣáà gbọ́dọ̀ rí, àwọn ṣáà máa rí ṣá. Bí church administration yẹn ṣe ní kán jókòó nìyẹn. Ìgbà tó yá, wọ́n wá rí bọ̀bọ́ kan tó ń sọ èdè, tó ń sọ Benin language. Wọ́n ṣáà wá tó sọ èdè, tó sọ Benin language. Wọ́n ṣáà wá fi Benin language béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ń wá ọmọ àwọn o, kinní kan kinní kan, wọ́n ṣáà dárúkọ ẹ̀. Ló bá ní hà, pé ìyẹn ṣáà sọ tán ṣá pé ó máa wà round, pé but ó ń minister fáwọn kan.
Ahmed Adubi, thank you.
Wọ́n ní so bó ṣe ṣáà ṣe, wọ́n ló ṣáà minister, àwọn wá wò pé ah, minister kẹ̀, ìjọ́ wo ló di pastor? Sister mi wá sọ pé meanwhile pé ìkan nínú wọn tọ́jọ́ minister, ìyẹn ṣe counseling fáwọn single ladies, pé nǹkan táwọn máa gbọ́ lẹ́nu ẹ̀ ni pé ah, òun lòun wọkọ, òun wọ ṣòkòtò, pé òun wọ ṣòkòtò, pé tó bá wọ ṣòkòtò, pé ọkùnrin tó bá rí ẹ, ọkùnrin bíi tiẹ̀ ló máa máa rí, kò ní wà attracted, pé ọkùnrin bíi tiẹ̀ ló máa máa rí. Ah, àǹtí mi láwọn ṣáà wà pissed off pé irú nonsense message wo leléyìí. Àwọn ṣáà wo gbogbo nonsense tó ń ṣe. Wọ́n ní administrator yà wọlé, wọ́n á jáde, wọ́n á ṣe pé ó ṣáà ń dá wọn ríboríbo. Wọ́n ní finally ṣáà ó ṣáà jáde fáwọn. Ó ṣe bẹ̀rẹ̀ sí ṣépè fún daddy mi nìyẹn. Ó ṣe bẹ̀rẹ̀ sí ṣépè fún daddy mi nìyẹn pé you will curse, causeless shall not. Ó ṣáà ní ó ṣe ṣépè, "You will gather for my sake, you will scatter." Pé ìyá yẹn, ah, ní daddy mi wá ní à á ti ń wá ẹ̀ for the past 3 years, àmọ́ pé bí ló wà tí ẹ máa wo, tó bá tiẹ̀ máa gbaṣẹ́ Olúwa, máa wálé wá wò yẹ ẹ̀, ìyá ẹ̀ ó sì kí ó, òun ló ní ká ó ní ìjà wo ìyá jẹ́, ìyá tó jẹ́ pé òun ló ń ṣe òun, ìyá tó jẹ́ pé òun separate ara òun from the family, òun ò ṣe family mọ́. Ó wá na wọ́n sí church administrator yẹn pé father òun leléyìí o, mother òun leléyìí o, àwọn èèyàn òun leléyìí o, pé òun ah, àǹtí mi láwọn ṣàbẹ̀ sí wò pé ah, tẹ̀kọ́ ọmọ ti ya wèrè o, bàbá ẹ̀ ló ń bá sọ̀rọ̀ báyìí. Ló bá bẹ̀rẹ̀ sí ṣépè fáǹtì pé àjẹ́, mumsy mi ti fún lájẹ́, kíníkan kíníkan. Àǹtí mi bá wọ́n ṣàbẹ̀ sí táwọn síra wọn náà, bẹ̀rẹ̀ sí búra wọn. Ní daddy mi bá ní à, èmi ni mo bí ẹ, èmi ni bàbá ẹ, èmi ni mo wẹ̀ ẹ́ dàgbà, tẹ̀lé mi wá lọ wò yẹ ẹ̀.
Wá lọ wò yẹ́ ẹ ló bá ní ẹ̀ à kí ìyá yẹn kú dànù kíní kan. Ní sister mi wá ní ìyá ẹ̀ kò pa ẹ́, ó wọ secondary school, ó wọ primary school, wọ secondary school, ó win beauty pageant, ó ṣe gbogbo ẹ̀, kò pa ẹ́ ńgbà yẹn. Ìsín tó wá yẹ kó máa jẹun ọmọ ló máa pa ẹ́ wẹ̀ ẹ́, kò sí wàhálà. Bí dad mi ṣàṣe, dad mi wá wo administrator yẹn, wá sọ pé, "You made my daughter to deny me," pé all in the name of serving God, pé look at my grey hair, pé when you get to my age, when you have grey hair like me, your children will run away from you, your children will deny you in the mighty name of Jesus. Bí brother tó ń sọ òyìnbó èdè yẹn bó ṣe fèsì daddy mi nìyẹn pé ẹ wá bẹ́ẹ̀ pariwo from now till Jesus come, from now till thy kingdom come. Olùkọ̀yà fúnra rẹ̀ ló gbé wá síbí báyìí pé kò sí nǹkan tẹ́ lè ṣe sí, kò lè kúrò níbí báyìí, pé so daddy òun ò bá advice yín kẹ́ máa lọ. Ó sọ lédè mi o, ó sọ lédè tí daddy mi ṣáà. Ó wá sọ fún sister mi pé tó bá délé láyọ̀ àtàlàáfíà, kó sọ pé Ọlọ́run Olúkọ̀yà kọ́ lòun serve. Wọ́n ṣàná ta òun síra wọn. Sister mi wá ní òun á délé pé ìgbà tí uncle yẹn wá dé, uncle tó host wọn yẹn, that's my brother-in-law's friend tí mo náà jẹ́ ọ̀gá ní Ministry of Defence, wọ́n wá sọ gbogbo ẹ̀ fún bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, everything. Ah, ìyẹn wá ní daddy, òótọ́ náà ẹ má ẹ tó fèdè sọ̀rọ̀ sí yẹn, òótọ́ ló sọ pé ẹ mọ́kàn kúrò ńbẹ̀. Ah, daddy mi wá ní daddy mi ò ṣáà lè jẹun. Bí uncle yẹn ṣàṣe lọ gbé ẹja, ó ṣáà ní kán ṣe pepper soup, kán ṣe ẹja. Ẹja yẹn ṣáà ní daddy mi jẹ lálẹ́ ẹjọ́ yẹn. Wọ́n ṣáà mú mi sí wọn. Wọ́n dé, sister mi ní wọn ò sùn, wọ́n kàn pace up and down, wọ́n kàn pace up and down. Wọ́n á tún ní ṣáà ní the next day ṣá, wọ́n ṣáà gbéra from Abuja, wọ́n lọ sí, wọ́n padà bọ̀ lÉkòó. Sister mi ń gbé ní kinní gbà yẹn, ṣé Ẹgbẹ́dá. Daddy mi ń gbé ní Kétu. Yes. So wọ́n ṣe wá dé Berger, wọ́n ṣe dé Berger, daddy mi sọ fọ́kọ àwọn pé kó ṣílẹ̀kùnlẹ̀, pé ṣáwọn tún ṣẹ̀ṣẹ̀ máa máa padà sí Kétu lọ́hùn lọ́hùn, pé náà ó ti rẹ àwọn, àwọn ń lọlé.
Kẹ́hìndé Peter ó lágbára bẹ́ẹ̀ ni family.
Wọ́n ní daddy àwọn, daddy mi ṣàníwẹ́ àwọn ò bá prefer kó tẹ̀lé àwọn lọ sí Kétu o, ilẹ̀ ti ṣú, so wàá padà ní sílé ẹ̀. Wọ́n ní káwọn ti mọ̀, káwọn ti gbọ́rọ̀ sí daddy mi lẹ́nu. Wọ́n ní bí àwọn ṣáà ṣe bọ́lẹ̀ nìyẹn ní Berger, àwọn ṣáà wọ mọ́tò débì kan, bóyá ọgbà or so. Báwọn ṣe ní káwọn gbé ọ̀kadà dé ilé. Wọ́n ní lo and behold, bí mọ́tò kan ṣe gbá àwọn sínú gọ́tà nìyẹn. Wọ́n ní ọlọ́kadà yẹn dè ní àwọn ò mọ̀ bóyá ó kú o, bóyá ó yè o, pé but àwọn ṣáà ṣubú sí gọ́tà, báwọn àwọn ṣí mọ́ gọ́tà yẹn. Bí àwọn èèyàn ṣáà ṣe ṣàbá wọn gbogbo báàgì, àwọn fóònù, àwọn everything, wọ́n ṣàbá wọn kọ́pùlẹ̀, wọ́n gùn fáwọn. Wọ́n ní bí màá yẹn ṣe ní kí àwọn wọ mọ́tò nìyẹn, pé bo làwọn ń lọ. Bí máa yẹn ṣáà ṣe gbé àwọn dé the next bus stop sádùúgbò àwọn, máa yẹn wá ní pé òun ò lè lọ further, póun lọ. Pé ìgbà táwọn máa wẹ̀yìn báyìí, páwọn ò rí máa yẹn mọ́. Ah, pé wọ́n ṣáà àwọn ṣáà pe ọkọ àwọn pé kó wá bá wọn níbi báyìí, pé àwọn ò wá lè rìn mọ́, pé ẹ̀jẹ̀ ti bo àwọn, pé bí màá yẹn ṣe ní káwọn wá ṣe kinní nìyẹn, káwọn lè sùn, kí ìrora yẹn ṣáà pọ̀. Wọ́n ṣe pé ẹ̀gbọ́n mi tó ń ṣiṣẹ́ LUTH yẹn, the medical doctor, wọ́n ṣe pé mo wá pè é pé ah, mummy ti kú o, pé wọ́n ní ká wá ká ṣe meeting bá ṣe máa bury ìyá o.
Àwa ní ẹ òun ń bọ̀, òun máa wá, òun ń bọ̀. A ṣáà rí ṣá. Because we planned that burial for close to a month. Mummy kú ní August, a sin wọ́n ní September. That's a month. So nígbà tó máa wá fún burial yẹn, ó ṣáà wọ, kò bá wa máṣọ ẹbí ta mọ́. Ó ṣáà wọ skirt òṣì kan pẹ̀lú top, ó dé face cap. Wọ́n wá mú èèyàn kan tẹ̀lé lẹ́yìn, ẹni yẹn gbọ́mọ dání. One woman lọ́ mú tẹ̀lé lẹ́yìn. Wọ́n ṣáà wá, ó ṣáà bu yẹ̀pẹ̀ sí ìyá lójú. Immediately, she did not eat, she did not drink. Woman yẹn ṣáà ń ṣọ́, ó make sure pé kò jẹ, kò dẹ̀ mu, kò dẹ̀ dá 10 kọ́bọ̀ towards the burial. Bí party ṣe fẹ́ bẹ̀rẹ̀, torí compound kan ládùúgbò, one big compound ládùúgbò wa la ti ṣe reception, láti host àwọn èèyàn. Bí party ṣe fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ta ti ṣe embalmment, ta ti sìn ìyá, ta ti bu yẹ̀pẹ̀ lé lórí, ó ṣáà bu yẹ̀pẹ̀ lé ìyá ẹ̀ lórí, ó ṣáà lọ. Àti ẹ̀ mọ̀gbà tó lọ, ó kàn disappear ni. Ah, ní uncle mi wá sọ pé, "Ah, irú nonsense wo leléyìí? Kò jẹ, kò mu, àti ẹ̀ mọ ibi tó." Àǹtí mi ní wo, ẹ máa wọ́n tí ń jàre. Fast forward, kò ṣáà wálé mọ́, kò wálé, kò ṣe anything. Bó ṣe di 2006 nìyẹn, ló bá mọ́kọ wálé pé tó fẹ́ fẹ́ ni. Ah, daddy mi ní hallelujah o. A ṣáà tiẹ̀ dúpẹ́ tó wálé, ó mọ́kọ ẹ̀ wálé. Ló bá ní wọ́n bá kọ list traditional kinní. Nígbà tó máa wá pẹ̀lú ọkọ ẹ̀, pásítọ̀ lọkọ ẹ̀, pásítọ̀ lọkọ ẹ̀ ní MFM. Nígbà tó máa wá, wọ́n ṣáà mú àwọn méjì wá ní family ọkọ. Kò jọ bí pọ́fọ̀ náà wá ṣe mí tí ẹ understand irú engagement yẹn. Wọ́n ṣáà ní gbogbo list tó kọ, iṣu, box of clothes, antelope, àwọn ẹran ìgbẹ́, àwọn nǹkan tó máa ń gbà yẹn, orógbó, obì, nǹkan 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 nǹkan. Wọ́n ṣáà ní àwọn monetize ẹ̀, páwọn ò lè kó wá. Wọ́n ṣáà fi gbogbo ẹ̀ sínú envelope. Daddy mi ṣáà ní wẹ́. Wọn ò tiẹ̀ pé family gan ní Benin torí àwọn marriage àwọn ẹ̀gbọ́n mi ò ṣíwájú. Tọ́ bá máa ṣe wedding, tọ́ bá máa ṣe traditional kinní, wọ́n máa pa àwọn ará Benin. Wọ́n máa kọ gbogbo list nǹkan tán fẹ́. Torí obìnrin ló pọ̀ nù wa. Wọ́n máa kọ list nǹkan tán fẹ́. Àwọn ará Benin máa wá. Wọ́n máa wá, representative from Benin, they will come for the wedding. But tiẹ̀ yìí, wọ́n ṣáà láwọn monetize ẹ̀, wọ́n ṣẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ send message sí Benin. Wọ́n ṣáà kó owó náà sínú envelope. Wọ́n ṣáà ṣe wedding, wọ́n lọ. Ó ṣáà lọ. That was 2006. Kò tún wálé mọ́, kò béèrè anybody, kò send owó sí bàbá, kò tọ́jú bàbá, kò ṣe anything. Nígbà tó wá yá, èmi ti marry, èmi marry ní 2007, but mo kàn ṣe introduction gbà yẹn torí mo ti lóyún. Mo kàn ṣe introduction gbà yẹn pé because ní according to our tradition, tí obìnrin tó bá ti lóyún, wọn kì í gbowó orí ẹ̀, ó máa bímọ tán. So wọ́n ṣáà ní tí n bá ti bímọ tán la máa ṣe proper traditional kinní àti wedding everything. Mo ṣáà bímọ ní 2007 yẹn ṣá. So ó ṣáà lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bó ṣe mo ti wá bí, torí mo ti bímọ méjì kí n tó ṣẹ̀ wá ṣe wedding, kí n tó ṣẹ̀ wá ṣe traditional and church wedding ṣá. Meanwhile, mo ti wá bí second born mi nígbà yẹn. Yes, my second born was a baby then.
Mo wá lọ kí dad mi nílé, torí mo máa ń ká àwọn yẹn lọ kí dad mi every Sunday. Tá bá ti close in church, a máa lọ sí ilé dad mi. Ìkẹjà, Ìkẹjà là ń gbé ńgbà yẹn. A máa lọ sí ilé dad mi ní Kétu, a máa lọ kí wọn. So bí mo ṣáà ṣe rí nìyẹn, bí mo ṣe rí nìyẹn pẹ̀lú ọkọ ẹ̀, pẹ̀lú àwọn kan. So wọ́n ní from MFM tó wà ní àdúgbò wa ní Kétu ńgbà yẹn. Wọ́n ṣáà ṣe, wọ́n ṣáà ń mi mọ̀ ṣá, èmi ò fi taratara gbá ti MFM yẹn o láti gbà yẹn nínú gbogbo church tí mo ti lọ. Mi ò fi taratara bí mo ṣe. Wọ́n ṣáà sign document kan pé àwọn fẹ́ máa lo ilé wa fún church. Mo ṣáà sọ fún dad mi pé ṣé ẹ rò dáadáa ṣá? Ah, dad mi díẹ̀ pé wọ́n sọ pé táwọn bá fi ilé àwọn fọ́lọ́run, pé létí Ọlọ́run máa kọ́ fáwọn lọ́run, ó máa ju eléyìí lọ. Ah, mo ní hẹ́. Ah, mo ní ṣé ẹ rò dáadáa ṣá? Ah, wọ́n láwọn ti jọ̀wọ́ ẹ̀ fọ́lọ́run. Wẹ́ mi ṣáà sọ̀rọ̀. Bí ó ṣáà ṣe di the following Sunday tí máa fi padà wá, wọ́n ti fọ́, torí bíi flat ní ìsàlẹ̀ ilé wa yẹn. Wọ́n ti join ẹ̀ pọ̀, wọ́n ti fọ́, wọ́n ti sọ di hall, wọ́n ti sọ di hall, wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ṣe church, wọ́n bẹ̀rẹ̀ sí fi ṣe church. Meanwhile, àwọn step brother mi àti step sister mi, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bínú nìyẹn pé irú nonsense wo nìyẹn, Christian làwọn náà náà, pé why tí daddy mi ṣe máa take decision bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní sọ fáwọn. Meanwhile, ó ti ti orí daddy mi náà bọ́ MFM ń gbà yẹn. Daddy mi náà ti ń lọ sí MFM tó wà ní Kétu. Ni daddy mi ṣáà ní ẹ iṣẹ́ Olúwa ni, àwọn fi fún Olúwa ni, torí àwọn tí ń dàgbà, káwọn lè rọrùn wọ̀, káwọn lè ṣe kinní kan. Meanwhile, wọn ń fún daddy mi lówó, kò ń fún daddy mi lówó oúnjẹ, kò ń àwọn church yẹn wọ́n lò, wọ́n fi church, wọ́n fi church. Tó bá tún dọ̀sán ìrọ̀lẹ́, wọn lọ tún ṣe fellowship lókè. Wọ́n ṣáà ṣe gba gbogbo ilé nìyẹn. Ah, daddy mi wá ní the only saving grace tí daddy mi ní ni pé wọn ò gbéwèé lé fún wọn, wọn ò ṣàgbéwèé lé yẹn fún wọn. Bí ó kàn dijọ́ kan ní daddy mi wá wò pé ah ah, ẹ wọ́n wá tún yàgbẹ́ sínú toilet tán bá láwọn ṣe fellowship, wọ́n á scatter living room, wọ́n á yàgbẹ́ sínú toilet on the flush. Ìyàwó daddy, ìyàwó kékeré tí daddy mi fẹ́ gbà yẹn ló máa gbálẹ̀, ló máa tún lè ṣe, ló máa ṣá. Mo ṣáà wá ń jọ Sunday kan, mo ní èmi ò ń join wọn o fún fellowship wọn. Wọ́n máa pè mí àkẹ́mi wá join, màá ní mi join because inú wọn tiẹ̀ bí mi. Ah, mo ṣáà wò pé irú nonsense wo lélẹ̀. Bí daddy mi ṣe ní, ah, ẹ kì í fáwọn olówó, kò ṣe fáwọn ń gbowó lé lọ́wọ́ yín, common owó oúnjẹ ẹ ní fáwọn kíní kan. Bó ṣe di Sunday kan nìyẹn, bí daddy mi, ah, as a true Benin man náà kì í ṣọmọ àlè, bí daddy mi ṣe gbé padlock, wọ́n ṣe fi lock church nìyẹn, wọ́n ṣe ti géètì nìyẹn. Ìgbà tó wá fún Sunday service, wọ́n ṣáà rí access láti wọlé. Bí wọ́n ṣáà ṣe lọ nìyẹn, wọ́n ṣáà ṣe service. Daddy mi wá ní property àwọn o, àwọn ọmọ àwọn ló ní, pé àwọn ò lè fún yín mọ́, ẹ máa lọ. Bí daddy mi ṣáà ṣe lé wọn dànù nìyẹn, bọ́n ṣáà ṣe lọ nìyẹn. Meanwhile, news yẹn wá dọ́dọ̀ sister mi. Bí sister mi ò ṣe wá sílé mọ́ nìyẹn, kò fún wọn lówó oúnjẹ, kò ṣe anything mọ́. Bí ó ṣáà ṣe di, that was ọmọ mi yẹn, mo bí ní 2011, that's my second born. Mo bí ní 2011 títí di ìgbà wo ni dad mi kú náà? My dad died in 2018. Títí di 2018, títí di 20 ìyẹn náà tún stop, kò tún wá mọ́.
Bí dad mi ṣàbẹ̀rẹ̀ sí sick ṣá, a ṣáà pè é, a ránṣẹ́ sí i. Ah, òun máa wá, òun máa wá, ẹ má worry, òun ń bọ̀, òun ń bọ̀. Àfi tó bá máa wá lọ́la. Bí dad mi ṣáà ṣe kú nìyẹn, la bá tún pè. A ní meeting o, máa bọ̀ o, a ní meeting. Ah, òun ń bọ̀ sẹ́ẹ̀, òun máa wá, òun máa wá. Ó ṣe dijọ́ burial nìyẹn, ló bá múra bí wèrè, ló bá múra bí wèrè, ló wọ socks sórí skirt, ló dé face cap, ló bá ṣebí èyí tó ṣe nígbà tí mummy wa ṣèbí ó kàn wá, ó da yẹ̀pẹ̀ lé ìyá lórí, ó dẹ̀ lọ ní eléyìí.
Chai.
Ló bá kọ́lọ́pàá, ló kó àwọn kan wá, wọ́n wá bẹ̀rẹ̀ sí pín tracts, wọ́n wá bẹ̀rẹ̀ sí preach káàkiri, wọ́n ṣáà disturb street.
Chai.
Ah ah. Ọkọ sister mi wá ní irú rádaràda wo leléyìí, ṣe bí burial là ń ṣe bí báyìí. Ah, mo ṣáà wá wò pé, ah, kí leléyìí? Gbogbo wa bu yẹ̀pẹ̀ lé bàbá lórí, ló bá gbé anointing oil góyà ìgò ńlá, ló bá bẹ̀rẹ̀ sí rọ́ sórí casket bàbá, ló bá bẹ̀rẹ̀ sí ṣépè, ló bá bẹ̀rẹ̀ sí ṣépè. Ah, meanwhile kò bímọ o, kò bímọ látìgbà tó ti marry o, kò bímọ o.
Oyè oyè.
Ló bá bẹ̀rẹ̀ sí ṣépè, bàbá yìí ni ò jẹ́ kóun rọ́mọ bí bẹ́ẹ̀ kinní kan, òun separate ara òun from the causes of the family, òun separate ara òun. Ló bá rọ odidi ìgò góyà yẹn, ló bá rọ́ sórí casket daddy mi. Ah, àwọn èèyàn ṣáà wò ṣá pé, ah, irú ilé. In fact, ọ̀rẹ́ mi láti máa bi mí pé, ah, òun ò tí ì wá sí irú burial yìí rí o, pé yẹ̀pẹ̀ lòun rí táwọn èèyàn máa ń bù lérí òkú o, pé òun ò tí ì ríbi tó ti da anointing oil ìgò kan sórí òkú o. Ah, gbogbo àṣà ló ṣáà lọ. Làwọn ọlọ́pàá yẹn wá ń béèrè lọ́wọ́ ara wọn pé nobody is causing trouble here now, why are we here? Abeg, let's go. Làwọn ọlọ́pàá yẹn ṣáà lọ ṣá. Ló bá lọ, ọkọ ẹ̀ wá dúró pò ń fẹ́ jẹ, ló bá ní à, ló wá pé tí fún lọ́rọ̀, jẹ́ á lọ, jẹ́ á lọ. Ah, ìyẹn lòun ò lọ o, pé burial father in law òun lòun wá fún. Kò san 10 kọ́bọ̀ o, kò dá 10 kọ́bọ̀, kò contribute anything towards the burial. Bó ṣe lọ nìyẹn lọ́jọ́ yẹn.
Zimolino.
Bó ṣàṣe lọ nìyẹn. Àtúgbúrò ẹ̀ mọ́. Meanwhile, Olúkọ̀yà ti gba gbogbo property lọ́wọ́ ẹ̀.
Allegedly.
Gbogbo shares tó ní, everything. Ó ní shares sáwọn big big company, ó nílẹ̀ sí Lẹ́kí, ó nílé. Meanwhile, ilé tó ń gbé gbà yẹn, ọ̀dọ̀ ó rent ẹ̀ ní ṣá, wọ́n ti sọ di church kínní, àwọn pastors ti ń gbé bẹ́ẹ̀. Gbogbo everything ló gbà lọ́wọ́ ẹ̀. Kò ní anything, she is just empty, kò ní anything. Bí ó ṣàṣe lọ nìyẹn ṣá. Láti 2018 yẹn ló bá tún di 2022, bó tún ṣe wá nìyẹn. Bí ọkọ ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní pé everybody nìyẹn, pé ìyàwó òun ó ti fòun lẹ̀, wọ́n bá òun bẹ́ẹ̀ o, is in his 60s o, ìyàwó wo ló ń fẹ́ fẹ́ ń sìn, kinní kan kinní kan kinní kan kinní kan. Ah, ló ṣàbẹ̀rẹ̀ sí sọ pé ọkọ òun ò ṣe pásítọ̀, pé he's a very fetish person, pé ó máa gbé aṣọ òun, ó máa mọ́ṣẹ́ òun, ó máa lọ fi ṣe nǹkan, á lọ fámíà, kò ní wálé, kò ní, á lóun lọ fún political meeting, á lóun ṣe kinní kan, á lóun ṣe, ó ṣàròjọ yẹn, impotent ni, Olúkọ̀yà fáwọn olówó káwọn fi ṣe IVF, kò, ó fail, IVF fail, ọkọ ń sọ pé òun ò lè adopt, ẹ pé it's a spiritual kinní kan, ó ṣáà ní bó ṣe sọ pé adoption kinní kan, tó kó gbogbo àwọn family ẹ̀ wá, òun train àwọn family ẹ̀, òun ṣe kinní, àwọn rán wọn lọ yunifásitì kinní kan. Ó ṣàròjọ yẹn. Bí ó ṣàṣe tún padà wá sílé family nìyẹn. Bí wọ́n ṣàròjọ yẹn rojọ́ yẹn, ló bá ní Olúkọ̀yà ní kóun padà wá sékòó, pé kóun padà wá sékòó, pé ìjọba ọkọ òun ti fàya. Ó ṣáà sack ẹ̀ because he was a regional overseer, àbí báwo ló ṣe pè wọ́n lọ́kọ ẹ̀.
Ó ṣáà relieve ẹ̀ of his post.
Ẹ jẹ́ stop níbí.
Ó ní kó máa bọ̀ lÉkòó. Èkó yẹn ṣáà náà wà báyìí sí. She is just empty. Iṣẹ́ pásítọ̀ tó gbélé wọn lọ́wọ́, ó ti gbà lọ́wọ́ wọn. She collected everything. My sister is empty, empty now.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.